Ẹsẹ̀ ìyàwó mi ò dáa nílé mi, níṣẹ́ ni gbogbo nǹkan mi dàrú, mi ò fẹ́ ẹ mọ́. Ṣe lọ̀rọ̀ ọ̀gbẹ́ni kan, Oyèyínká Adégòkè, ń ya àwọn èèyàn tí wọ́n wà ní kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ Grade A kan tó wà ní Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nu nígbà tó bú sẹ́kún gbaragada níwájú adájọ́ ilé-ẹjọ́ náà, abilékọ SM Akíntáyọ̀, pé kí wọ́n tú ìgbéyàwó ọlọ́dún díẹ̀ kan tó wà láàrin òun pẹ̀lú ìyàwó rẹ̀, abilékọ Wúràọlá, ká lójú ẹsẹ̀ nítorí pé òun ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́ rárá. Aláròye gbọ́ pé pẹ̀lú omijé lójú ni ọkọ ìyàwó náà fi ń rojọ́ ní kóòtù ọ̀hún lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ó ní gbogbo nǹkan kò lọ déédéé rárá fóun mọ́, ìgbésí ayé òun kò sì nítumọ̀ mọ́ pẹ̀lú bí ọwọ́ tó ti ń fẹ́ẹ̀yàn lówó tẹ́lẹ̀ ṣe wáá di ẹni tí wọ́n ń dá owó oúnjẹ fún báyìí. Yàtọ̀ sí pé ètò ọrọ̀ ajé rẹ̀ kò lọ déédéé mọ́ rárá, ọkọ ìyàwó náà sọ pé orí kunkun ìyàwó òun yìí pọ̀ ju ohun tóun lè faramọ́ nínú ilé. Ó náà fi kí wọ́n tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká ni. Adégòkè ní, "Olúwa mi, mi ò lérò rárá pé mo sì lè tẹ̀síwájú láti máa fẹ́ Wúràọlá tó jẹ́ ìyàwó mi yìí mọ́. Ẹsẹ̀ ò dáa nílé mi, gbogbo ọrọ̀ ajé mi pátá ló ti doríkodò báyìí. Èmi tí mò ń fún àwọn èèyàn lówó tẹ́lẹ̀ wá dẹni tó ń tọrọ owó jẹun báyìí. Kì í ṣe pé ẹsẹ̀ rẹ̀ kò dáa nílé mi lásán ni, òun pàápàá tún níwà orí kunkun. Ọ̀pọ̀ ìgbà sì lèyí máa ń díjà sílẹ̀ láàrin àwa méjèèjì nínú ilé. Nípa pé ẹsẹ̀ rẹ̀ kò dáa nílé mi làwọn mọ́tò méjì pẹ̀lú ọ̀kadà kan tí mò ń lò fi ṣọrọ̀ ajé fi bàjẹ́, tí mi ò sì rí owó gidi rárá láti fi tún un ṣe. Mo tiẹ̀ tún gbé mọ́tò kan fún un pé kó máa lò ó, ṣùgbọ́n ṣe ló bà á jẹ́ tí kò sì tún ṣe rárá. Ọ̀pọ̀ ìgbà ní Wúràọlá ti ṣẹ́yún tó ní fún mi láì jẹ́ pé mo mọ̀ sí i, tó jẹ́ mo kàn ń pọnmi dànù sínú apẹ̀rẹ̀ lásán ni. Fún ìdí èyí, mi ò ṣe mọ́ o, ẹ tú wa ká kíákíá." Lẹ́yìn gbogbo atótónu rẹ̀, onídàájọ́ SM Akíntáyọ̀ sún ìgbẹ́jọ́ sọ́jọ́ 29 oṣù kẹfà ọdún 2023 yìí, tó sì ní lọ́jọ́ náà ni olùjẹ́jọ́ tí í ṣe abilékọ Wúràọlá yóò sọ tẹnu ẹ̀ ní kóòtù ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.